Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín. A dúpẹ́ fún iṣẹ́ ìbẹ̀wò tí ẹ̀ ń ṣe lórí ayé àwọn èèyàn yìí. A dúpẹ́ fún àtìlẹ́yìn yín. A dúpẹ́ nítorí pé ẹ dáàbò àwọ oṣù karùn-ún yìí. A fògo fún yín nítorí pé ẹ̀yin ni Ọlọ́run aláàánú. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wo ètò yìí, tó ń gbọ́ ètò yìí. Ìyípadà ọ̀tun, àánú ọ̀tun kó wọlé tọ̀ ẹ́ lórúkọ Jésù. Bàbá tí mo ń fààyè gbani yóò fààyè gbà yín. Ọ̀rọ̀ yín yóò já sọ́pẹ́, yóò já sáyọ̀. Gbogbo ohun tó jẹ́ bànújẹ́ nínú ayé yín, Ọlọ́run ó sọ dídùnnú. Ọlọ́run á gbé yín ga, yóò gbé yín sókè. Ojú ò ní tì yín, ẹ làlùyọ lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín o pé ẹ kú ọjọ́ mẹ́ta kan. Mo gbàdúrà pé aláàánú Ọlọ́run yóò fàánú wá yín rí. Lẹ́nìí mo bá yín sọ̀rọ̀ lórí àwọn tó ń wá àánú lọ́dọ̀ ẹni tó lè fún wọn. Ẹni tó ń wá àánú lọ́dọ̀ ẹni tó lè fún. Ìgbà míì a máa ń wà lọ́dọ̀ ènìyàn, a lè mọ́ rí gbà. Ìgbà míì bàbá máa ń wà lọ́dọ̀ ọmọ, ó lè mọ́ rí. Ìgbà míì ọmọ máa ń wà lọ́dọ̀ bàbá, bàbá lè mọ́ fi fún un. Ìgbà míì ọ̀rẹ́ sọ̀rẹ́ á lè wà lọ́dọ̀ ara wọn kán mọ́ rí gbà. Ṣùgbọ́n n tẹ́wàá wò ni pé ta lẹni tó lè fún yàn láàánú? Ta ni wọ́n rò sí? Ta ni wọ́n rò pé kò lè gbójú kúrò lára èèyàn láì ṣàánú fún yàn? Orúkọ rẹ̀ ní Jésù. Ẹ wá sọ́dọ̀ rẹ̀. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a dẹ ìwé lórí, èmi ó fi ìsinmi fún ọkàn yín. Aláàánú ni o, ẹni tí mo ń ṣàánú ẹni ni. Wá sọ́dọ̀ Jésù. Wà ní mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń gbàdúrà, ṣó o ti ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀? Ṣó ń tẹ̀lé àṣẹ rẹ̀? Ṣó ń tẹ̀lé ohùn rẹ̀? Wá sọ́dọ̀ Jésù. Ó nìkan ló lè fi àánú àti ojú rere wo èèyàn. Wá sọ́dọ̀ ẹni tó lè ṣàánú. Ó ti rìn kiri, ó ti sáré kiri, ó ti wá àánú wá àánú, ọwọ́ rẹ̀ ò tàánú. Ṣùgbọ́n Jésù ní sọ fún ọ lónìí pé òun ó fàánú fún ọ. Jésù ní sọ fún ọ lónìí pé òun ó fàánú wọ̀ ẹ́. Jésù ní sọ fún ọ lónìí pé òun ó nawọ́ àánú sáyé rẹ. Gbogbo bí ọ̀tá ti fi ọ́ pamọ́, tán ti foore pamọ́ láyé rẹ, Olúwa lòun ó tú àṣírí ẹ̀. Àánú ọ̀nà mẹ́ta ni mo ń gbà wá. Ìkíní, ẹni tí ń wá àánú. Ìkejì, ẹni tó fẹ́ ṣàánú. Ìkẹta, ẹni tó fẹ́ fúnni láàánú. Ẹnìkan fẹ́ ṣàánú fún yàn, tó bá ti ṣàánú fún yàn lẹ́ẹ̀kan, ó lè mọ́ ṣe lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ẹnì kẹta lẹni tó máa ń fúnni láàánú. Ìwọ tó ń wá àánú, mo fẹ́ kó dìde, kó dìde gírí, dìde nú ẹ̀mí, gbàdúrà àgbáyọrí. Because nígbà tá a bá ń wá àánú, àánú wà fáwọn ènìyàn, kò wà fún ewúrẹ́, kò wà fágùntàn, kò wà fẹ́ranko. Àwa nìkan làánú wà fún. Àwa èèyàn tọ́lọ́run dá láwòrán rẹ̀. Kí wá dé táànú wá tààrà àánú lò? Kí ló tààrà àánú gbà? Kí ló tó ń fi àánú jẹ wá? Kí ló tó yẹ kójú ń pọ́n wa nígbà tààrà àánú? Àánú dẹ̀ rí, Jésù ló máa ń ṣe. Ó lé mi ó ṣàánú fáwọn tí mi ó ṣàánú fún. Àwọn wo ni mo ń ṣàánú fún? Àwọn wo ni mo ń pinnu láti ṣàánú fún? Àwọn tó ń sìn, tó ń ṣèfẹ́, àwọn tó ń gbàdúrà, tó ń wá ojú ẹ̀, àwọn tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ó lé mi ó ṣàánú fún. Inú àwọn tó lọ́wọ́ ṣàánú fún wọn náà wà bẹ́ẹ̀. Àánú rẹ̀ máa dé. Kọ́dún tó parí, ó ra àánú gbà o. Kóṣù tó parí, ó ra àánú gbà o. Kọ́sẹ̀ tó parí, ó ra àánú gbà. Gbogbo ẹ̀yin tó ń fàánú dà láàmú lónìí, àánú ó wọlé tọ̀ yín. Mo rí pé ọwọ́ àánú lòún fẹ́, iṣẹ́ àánú lòún fẹ́. Nígbà tó bá ń fàánú, tó ń fọwọ́ àánú, tó ń fẹ́ ṣe àánú, Ọlọ́run lè fàánú bẹ́ẹ̀ ṣe. Kò sẹ́ni tọ́lọ́run lè fàánú hàn fún. Ó fi hàn fẹ́mi, yóò fi hàn fún wọn náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun, àánú ni ó gbé mi. Àánú máa ń gbógun mì. Gbogbo ẹni tó ń fogun jà ọ́, tó ń fiṣẹ́ rẹ̀ jà ọ́ lógun, tó ń fọmọ rẹ̀ jà ọ́ lógun, tó ń filé rẹ̀ jà ọ́ lógun, àánú ó sọ̀rọ̀ lórí wọn lórúkọ Jésù. Nígbà tí àánú bá sọ̀rọ̀, á dàbí fúláwà tí gbogbo ayé ọmọ wò. Nígbà tí àánú bá sọ̀rọ̀, gbogbo èèyàn máa sọ pé ah, ọlọ́mọ ti ṣàánú fẹ́ ni o. Nígbà tí àánú bá sọ̀rọ̀, ilé tá a gbèrè á gbé bẹ́ẹ̀. Àwọn ọ̀rẹ́ tá a ní tẹ́lẹ̀ á ní wọn. Mọ́tò tá a gùn rí á gùn, torí àánú sọ̀rọ̀ ni. Èèyàn mélòó ló fẹ́ káàánú sọ̀rọ̀ lórí ayé lẹ́nu? Mo fẹ́ kó sọ fọ́lọ́run pé Olúwa rán àánú sí mi. Mo fẹ́ kó wà àánú ọwọ́ mi náà rí. Mo fẹ́ káàánú ṣe tèmi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ojú kan. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìpọ́njú. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìní. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìṣòro. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìlera. Olúwa ṣàánú fún mi. Ìwọ lọ ẹni náà tọ́lọ́run ó ṣàánú fún. Ọ̀nà tí ó lè gbà ṣe fún ọ̀nà ìyanu ni o, ọ̀nà ògo ni o.
Ọ̀nà ìrànlọ́wọ́ ni. Tó bá lè béèrè fún àánú ní gbogbo ọjọ́ àánú ní ọjọ́ 7, ó máa béèrè gbogbo ọjọ́ Wednesday 7 pé Olúwa wá rán àánú sí mi, wá jẹ́ kó wà àánú wá mi rí. Ọkàn àánú o, àánú dẹ̀ gbé ṣòro rẹ mì, yóò sọ ogun rẹ di gbàgbé, yóò sọ ìṣòro rẹ di ìṣòro tá a wá tá a rí mọ́. Àánú ni o, kò sí ní táànú ṣe tìláyé yàn, kò sí o. Tó bá ti lè béèrè fún àánú ní gbogbo ọjọ́ Wednesday 7 yìí, ọ wàá sọ ẹ̀rí rẹ láìpẹ́. Ẹ̀rí rẹ ó wọlé wá máa gbàdúrà ní gbogbo ọjọ́ àánú pé Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Jésù Olùgbàlà aráyé ṣàánú fún mi. Jésù Násárẹ́tì wá ṣàánú fún mi. Jésù ọmọ Dáfídì wá ṣàánú fún mi. O nílò àánú o. Àánú láyé rẹ ń fẹ́. O gbọ́dọ̀ bá àánú múlẹ̀ kílẹ̀kùn àánú ó dẹ̀ ṣí fún ọ. Gbogbo bí wọ́n ti wá tilẹ̀kùn àánú mú ọ, mo pa láṣẹ ni o, ó yá gba ìtúsílẹ̀. Gbogbo bí wọ́n ti tilẹ̀kùn àánú mọ́ ọ tán ti yọ kọ́kọ́rọ́ àánú pamọ́ fún ẹ, ó yá lọ gba kọ́kọ́rọ́ àánú rẹ. Gbogbo bí wọ́n ti fi àánú tán ti fi ń dùn ọ́, ó yá lọ gbà lórúkọ Jésù. Ẹni tá a rán sí ọ tó yẹ kó ṣe ọ́ láàánú kò gbọ́dọ̀ sí mọ́ láti lọ kó wá ṣe ọ́ lórí lórúkọ Jésù. Gbogbo oore tó yẹ kó o ti gbà nú àánú tó o ti rí gbà, ó rí gbà o. Àánú ó sọ̀rọ̀ o, àánú ó gbé ọ dìde o, àánú ó gbé ọ sókè o, àánú ó fi ara rẹ̀ hàn fún ọ. Ìgbà tó bá rà àánú, ìtura ti dé, ìgbéga ti dé, ìyanu ti dé. Ìgbà tó bá rà àánú, ó dàbí pé orí mọ́lẹ̀ ni o. Ìgbà tó bá rà àánú, gbogbo ayé ni ó máa rí ọ, ni ó máa wù ọ, ni ó máa sọ pé ah, Ọlọ́run bẹ lẹ́yìn ẹni. Àánú ni o. Agbára àánú ń lò nílò. Ta ni mò ń fún ni láàánú? Jésù Olùgbàlà ni. Ó ti ní ká béèrè, ká wá kiri, ká kànkùn. Jésù Olùgbàlà máa ń fún ni láàánú. Ìyẹn nìkan kọ́, Jésù máa ń rán àwọn èèyàn sí wa pé kí wọ́n wá ṣe á láàánú. Á rán àwọn èèyàn sí wa. Àwọn tọ́lọ́run rán sí ọ, wọn ò ní sùn, wọn ò ní wo tó ń fi wá sí ọ láàánú. Ìwọ tó fẹ́ ràánú gbà, tẹ́wọ́ rẹ, ó yá lọ gbà àánú lórúkọ Jésù. Tẹ́wọ́ ọ̀tún àtòsì rẹ, ó yá lọ gbà àánú lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àánú tó ti sá fún ọkọ wọlé tọ̀ lórúkọ Jésù. Kó o tún wá mọ rójú rere gbà o, torí àánú àtọjú rere wọn jọ ń rìn ní o. Téèyàn bá ṣèyàn láàánú tí ò bá tún rójú rere, ó lè má rí gbà mọ́ o. Bọ̀tà àánú rẹ àsìkò ẹ̀ ti tó. O ti ń dìú fáànú, àánú rẹ̀ sọ̀rọ̀, ìrànlọ́wọ́ dìde o. Ọlọ́run gbé ọ dìde, Ọlọ́run fàánú wọ rí. Jésù ni wọ́n ń ṣàánú. Gbóò la sì lè ráàánú gbà lọ rẹ̀? Á sùn mọ́, á gbàdúrà, á dẹ̀ wojú rẹ̀, súnmọ́, gbàdúrà, wojú Jésù. Tó bá ti ń ṣe eléyìí, àánú ó wọrí, ilẹ̀kùn àánú ó ṣí. Gbogbo ẹ̀yin táànú ṣọ̀wọ́n fún, ó yá lọ gbà àánú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá àánú kìrìtẹ́rì, ó yá lọ gbà àánú. Gbogbo ẹ̀yin tó ń fàánú dá lórí, ẹ lọ gbà àánú. Gbogbo ẹ̀yin tó ń fàánú tẹ̀ lórí ba, ó yá lọ gbà àánú. Gbogbo ẹ̀yin tó yẹ pé àánú yóò tó nǹkan lọ̀gá yín ṣe ń mú sìn, ó yá lọ gbà àánú. Gbogbo ẹ̀yin tó yẹ pé àánú yín ó ń ṣe fíafíà, yóò wà ní yóò wà lọ́la, ó yá lọ gbà àánú tó wà permanent. Ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà lọ́wọ́ èèyàn, ẹ rí gbà lọ́wọ́ áńgẹ́lì, ẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Golo.
Mo ti rógolo.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.